Ẹ jẹ́ ń kọ́ lọ́jọ́ bí o, Àyànlájà Oríyọmí Ìlàjì Olùmàrè o, ọlọ́jọ́ bìrì mi mí kí. Àní ọmọ táyọ̀ màrè o, Kìlájò Olúwa pẹ́ láyé, happy golden jubilee, ìyàwó rẹ̀ ríran mi níṣẹ́. Ìyẹn àtògó yẹ ọ́ Olódùmarè ọba jìkí elétí gbáròyè ọba alápàdúpẹ́ ọ̀dádá tó dá gbogbo wa sílẹ̀ yìí, kábíyèsí ọba àkọ́kọ́. Ọlọ́jọ́ bí òní ni mo bá ń dúpẹ́ fún Olódùmarè ọba. Bàbá Démiládé ní kúkú ń ṣayẹyẹ ọjọ́ tí wọ́n bí i ni mo ṣe ń fọn rere. Àyànlájà Oríyọmí Ọmọ́táyọ̀ Kílájolú ń ṣọjọ́ bí rẹ̀ lọ́wọ́lọ́wọ́. Golden Jubilee rèé, wàsó ni wọ́n ń pè bẹ́ẹ̀. Ọ̀rọ̀ rẹ tọ́pẹ́ o Kílájolú, nítorí bíbí ni bí ni ò bá bí ni, kọ́nikọ́ni ò lè kọ́ni, bí kọ́nikọ́ni ò bá kọ́ni, mọ́nimọ́ni ò lè dánimọ̀ àwáwí kọ́. Gbogbo ọdún tó o ti ṣe sẹ́yìn ni mo fẹ́ fi máa ṣàdúrà fún ọ. O ti ṣọdún 10, ìrẹ́ àwa ọ̀wálé. 20 ọdún wàá gùn lẹ́mìí, 30 ọdún ọgbọ́n ìmọ̀ àti òye òní sí lọ nílé rẹ. Ìwòye ọdún 10 rèé tó o ṣe 40, Kílájolú òní tí òní tẹ́ láéláé. 50 tó ń ṣe yìí, 50 ọdún ni wàá borí ọ̀tá nílé lóko lódò lẹ́yìn odi. Àyànlájà Oríyọmí máa ṣàmì wìtìwìtì. Ẹ wo olórí láàfin rẹ̀ rírán mi níṣẹ́ yìí o. Mrs Títílayọ̀ Kílájolú, ẹni ẹlẹ́ni òní gbàṣe rẹ̀ ṣe máa ṣàmì ńlá. Ìyàwó rẹ̀ ti ránṣẹ́ àdúrà wá wípé adé orí òun aṣọdúnmọ́dún nínú ọlá ńlá rẹpẹtẹ. Bàbá dára sí mi wàá ṣe 60, 70, 80, 90 títí 100 jù bẹ́ẹ̀ lọ máa ṣàmì ńlá. Gbogbo November 19 lọ́dọọdún lọ́jọ́ bíi Àyànlájà Kílájolú mo ṣe bàbá gbà. Wọ́n kì ọ́ o nítorí àwọn ará ọ̀rẹ́ ohun mọ̀lẹ́bí ni mo ṣe fẹ́ máa kì ọ́ kórí ó wú. Ó yá, nítorí dọ́lábòmí ọmọ rẹ ni mo ṣe fẹ́ máa gbalé bàbá rẹ lọ. Ọmọ lápẹ́hùn sí o, ọmọ ìgbògbò màtìkọ̀, ọmọ ọ̀dọ̀fin ògbó. Ó forú wọn wọ́n dẹ lẹ́kùtẹ́ pẹ́. Ọmọ olówó joyè méjì pọ̀, ó joyè kóyè òun ní jẹ. Ọmọ níta sí òkútùbùjà, ẹkùn omi, ẹkùn òkè. Ọmọ lókùlẹ̀ ẹ̀gídí, ọmọ abígi kókó òjò túmọ̀rọ̀, ọmọ ìfaralaka yá àjogún ẹ̀rí, ọmọ ṣèbírẹ́ múdà, ọmọ ẹni dádé owó, ọmọ ẹni tẹ̀ ọ̀pá ẹlẹ̀kẹ̀. Kílájolú ó yá nínú ilé yèyé rẹ̀, ilé ìdúníyì ní ibi adé àríkẹ̀lẹ̀ mi ń lọ lọ́wọ́lọ́wọ́. Ọmọ ọ̀ṣọ́ olúkẹ̀ olúkẹ̀ bí òwú, ọmọ ẹlẹ́gbẹ̀ẹ́jẹ ìbílẹ̀, ọmọ ẹ̀ka ìrókòdá gbùrùgbùrù, ọmọ tí bá dé àbẹ̀jòyè, ọmọ ẹ̀bùwọlégbè ẹ̀bùwọlégbè ayẹ ọba, ọmọ ìbí adé àrígẹ̀ àrígẹ̀ lẹ́mọ̀ọ́ṣọ́, ọmọ lóko lẹ́wọ̀ òbí, ọmọ òtún lápáta, ọmọ ayọkùnrin lùjà ọyọkùnrin àlè rẹ̀ ṣeré, ọmọ èpò tẹ́hùn tẹ́hùn tọ̀lọ́fà, ẹ̀ta iṣu ẹ̀ta kókò, ó tètè ń bẹ̀rẹ̀ òun tó ń tẹ̀ yẹ́yẹ́, ọmọ onítasìn òkútùbùjà, ọmọ ìtún ńlá òjò bómú bómú. Kílájolú ń ṣe 50 lọ́wọ́lọ́wọ́ o. Mrs Títílayọ̀ Kílájolú ìyàwó rẹ̀ ríran mi níṣẹ́ wípé kí n máa kì í ní kíkì ìtọ́mọ ọkọ aya rẹ̀ lọ́dọ̀ ọkọ. Àlòpọ̀ gbọ́pẹ́ ni wọ́n pẹ̀lú ìyàwó rẹ̀ àṣeyíṣe mi Kílájolú. Bí wọ́n bá wá bí yín wípé ta ló kọrin ewì sí yín létí, ẹ bá mi máa sọ fún wọn wípé Ìdòwú iye ni Ìjẹ̀bú Waterside lèmi kúkú ti wá, ọmọ ìwòpẹ́ gídàgàn lèmi Ìdòwú ọmọ ogun bàjọ́.